Kò sẹ́ni tó máa gbọ́ tàn tí ò ní dìde gìrì kó pé kí gangan ló ṣẹlẹ̀ nígbà kan rí. Ìtàn rèé ló balẹ̀ sórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí láti ìkànnì wa Yùkẹ́ TV. Sanni Sodiq Abiodun òun náà lólóòtú ètò yìí. Ẹ pé ó tó ọjọ́ mẹ́ta bí à ń fi àkókò yìí àfi ń bẹ̀ pé kẹ́ má bínú sí wa, nǹkan tàbí nǹkan míì ló wáyé, èyí gan-an ló jẹ́ kẹ́ láǹfààní láti gbóhùn wa lọ́jọ́ díẹ̀ sẹ́yìn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àyájọ́ òní òun náà lọ́jọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2023. Àwọn nǹkan ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a ṣetán láti mú wá fún yín. Ọmọdé ilé ẹ lọ́ọ́ rí pé àwọn àgbààgbà ìlú náà ẹ kọ́kọ́ lọ́ọ́ rí wá nǹkan fìdílé, torí àkókò ti tó láti bẹ̀rẹ̀ sí ní mú ìtàn wá fún yín, ohun tó ṣẹlẹ̀ nígbà kan sẹ́yìn sẹ́yìn o. Wọ́n pé bọ́mọdé ò bá bàtàn yóò bá àrọ́bá, àrọ́bá èyí sì rèé, òun ní bàbá àtàn. Òní ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2023, nígbà kan rí sẹ́yìn sẹ́yìn, ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2016, láyàájọ́ nínú ìtàn, Dókítà Carla Hayden òun ni wọ́n ṣe ìbúra wọlé fún gẹ́gẹ́ bí adarí tòun tọ̀gá àgbà yányán ní iléeṣẹ́ ìwé ìkàwé kan èyí tí wọ́n pè ní Library of Congress tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Adarí àwọn adájọ́ lórílẹ̀‐èdè náà ńgbà náà, John G. Roberts, ló léwájú tó sì ṣe ìbúra wọlé náà fún ẹni tó jẹ́ adarí yányán tó sì wà ní tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìnlá irú rẹ̀ ní Library of Congress lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Wọ́n pe arábìnrin Dókítà Carla Hayden ló jẹ́ obìnrin àkọ́kọ́ èyí tí yóò kọ́kọ́ gbapò gẹ́gẹ́ bí adarí ní ilé-iṣẹ́ ìkàwé lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ sì rí, òun ló tún jẹ́ ẹlẹ́ẹ̀kẹta adarí èyí tí wọ́n yóò wà ní ilé ìkàwé náà tí yóò sì tún mọ tìfun tẹ̀dọ̀ rẹ̀ níbẹ̀ dáadáa. Àyájọ́ ní ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 1638 ńkọ́, John Harvard, arákùnrin kan léyìí tó jẹ́ àlùfáà tí gbogbo àwọn èèyàn mọ̀ ńgbà kan, ìyẹn tí ò ju ọni ọdún 31 lọ, tó ń gbé ní agbègbè kan tí wọ́n pè ní Charlestown, ló máa jọlọ́run nípè. Bẹ́ẹ̀ sì rí, iléeṣẹ́ ìkàwé rẹ̀ èyí tó jẹ́ tirẹ̀ tó ń ti àwọn ohun ìní rẹ̀ kankan tó ṣe pàtàkì ló fi sílẹ̀ o fún ilé ìkàwé rẹ̀ láti máa lò gẹ́gẹ́ bí àwọn ohun ìní tiwọn. Wọ́n pé ìgbésẹ̀ yìí gangan ló fà á kí ilé ẹ̀kọ́ tí wọ́n pè ní Harvard University lọ́wọ́lọ́wọ́ báyìí kó padà wá dàgbàsókè. Kódà ní ìrántí Harvard gan ni wọ́n fi sọ orúkọ ilé ẹ̀kọ́ yìí. Ẹ wò ó, John Harvard, àlùfáà kan ẹni ọdún 31, ó fi ohun ìní rẹ̀ sílẹ̀ fún ilé ẹ̀kọ́ kan èyí tí ó sì padà mú láti já gbòòrò síta. Èdè Nàìjíríà, nǹkan kan ṣẹlẹ̀ nígbà kan rí. Ẹgbẹ́ kan tí wọ́n pè ní IPOB, wọ́n máa kéde pé kí gbogbo àwọn èèyàn lọ rèé fìdí mọ́lé lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tó ń tapá gúúsù gúúsù. Wọ́n pé èyí ló wáyé bẹ́ẹ̀, àṣẹ ọ̀hún yóò múlẹ̀ lọ́jọ́ 14 oṣù kẹsàn-án ọdún láti fi ṣe ìrántí àwọn tí wọ́n ti jọlọ́run nípè ní ìgbà tí wọ́n ń jagun ogun abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n fi ń béèrè fún òmìnira ilẹ̀ Biafra ńgbà náà. Òní lọ́dún 1939 ńkọ́, nǹkan kan wáyé ń bẹ̀ o. Ọkọ̀ agbérapá fò lókè àkọ́kọ́ tí wọ́n pè ní helicopter, ó mà ṣàdédé fò lókè láyájọ́ òní. Wọ́n pe ọkọ̀ agbérapá fò lókè yìí òun ló jẹ́ ọkọ̀ àkọ́kọ́ tí yóò kọ́kọ́ fò lókè tí wọ́n sì pè ní VS 300. Ọdún 1989 ní èyí wáyé. Wọ́n pe arákùnrin kan tòun ti onímọ̀ sáyẹ̀nsì Igor Sikorsky, òun ni ó ṣe àgbékalẹ̀ ẹ̀rọ yìí tó kọ̀ ọ̀hún sì fò lókè ní Stratford, bẹ́ẹ̀ tí ó sì gbérapá lọ sókè dáadáa. Àyájọ́ ní bákan náà lọ́dún 1949, àwọn aṣòfin lórílẹ̀‐èdè India ìgbélé ẹ̀wọ̀n buwọ́lù pé èdè tí wọ́n ń pè ní Hindi làwọn yóò bẹ̀rẹ̀ sí ní sọ gẹ́gẹ́ bí èdè kan ṣoṣo èyí tí yóò so àwọn pọ̀ pátápátá. Àyájọ́ ní ọjọ́ 14 oṣù kẹsàn-án náà ni wọ́n tún rántí ọjọ́ tí wọ́n ń pè ní Hindi Day. Àyájọ́ òní làwọn aṣòfin lórílẹ̀‐èdè India wọ́n jókòó lọ́dún 1949 gbà náà wípé èdè Hindi làwọn yóò máa fọ̀ lẹ́nu. Àyájọ́ òní lọ́dún 1960 ńkọ́, orílẹ̀‐èdè Iraq, Iran, Kuwait, Saudi Arabia tóun ti Venezuela wọ́n máa jókòó, Wọ́n ṣe ìpàdé pọ̀, wọ́n sì ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ kan èyí tí wọ́n ń pè ní OPEC, ìyẹn ẹgbẹ́ àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè tí yóò máa tepo lọ síta. Lọ́dún 2021 ńkọ́, wọ́n pé ó kéré jù èèyàn kan nínú 500 èèyàn lórílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n máa ń jọ́lọ́run nípè o, látàrí wàhálà tó ń ti kùdìẹ̀kudiẹ ìdààmú COVID-19, ìyẹn àrùn àjàkálẹ̀ tí ó ń bá wọn fínra ńgbà náà. Wọ́n pẹ́ ní àkókò yìí, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà wọ́n tó pé iye èèyàn tí wọ́n ti kú pẹ̀lú àkọọ́lẹ̀ Johns Hopkins ni wọ́n pé ń bẹ 663,913 níye, 663,913. Ìtàn kò ní gbàgbé wa, bẹ́ẹ̀ sì rèé, ìtàn kò ní kò ńlẹ̀. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bó bá di lọ́la o. Àtẹ̀mí àtẹ̀yìn, mo rí i pé a ti mú nǹkan àbí míì jáde nínú ìtàn yìí. Bó bá fún mi, bẹ́ẹ̀ sì rèé, orúkọ rẹ̀ ò ní parẹ́. Bí arákùnrin kan èyí tí ó ṣe àgbékalẹ̀ ilé-iṣẹ́ ìkàwé rẹ̀ tí wọ́n ń pè lénìí ní Harvard, wọ́n padà wá fi orúkọ ilé ẹ̀kọ́ Harvard tó gba àwọn èèyàn mọ̀ pátápátá sí Harvard University, wọ́n fi sọrí Harvard ọ̀hún. Ṣẹ̀wárí pé ohun tó bá ṣe lénìí, ìtàn ló ń bọ̀ wádìí bódọ̀là. Ẹ̀ tí ì subscribe rárá, ẹ tẹ̀ ẹ́ lórí Yòókẹ́ TV, ẹ like, ẹ share, ẹ subscribe síbẹ̀, ẹ pín káàkiri, ẹ jẹ́ kó kárí ilé kó sì kárí oko. Sọ́ní Sodiq Abiodun, èmi náà lólóòtú ètò.